Àwọn ọ̀dọ́ kan ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara tí orúkọ ẹgbẹ́ wọn ń jẹ́ Ìlọrin Emirate Youth Development Association, IEYDA, wọ́n mà ti ṣe ìkìlọ̀ fún kábíyèsí ikú bàbá yèyé, Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Ọ̀wọ́adé àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ fún kábíyèsí wípé kí kábíyèsí lọ ṣọ́rẹ́ o. Wọ́n ní kábíyèsí fẹ́ máa ta sí àgẹ̀rẹ̀ débi tí ò yẹ kó tẹ̀sẹ̀ gẹ̀rẹ̀ dé, tí wọ́n sì ní kí kábíyèsí kí ó má ṣe gbé sàárẹ̀, kó má ṣe gbé kọjá mọ́ṣáláṣí àwọn. Kódà àwọn ọ̀dọ́ ìlú yìí, wọ́n tún ránṣẹ́ sí olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ọlọ́lá jùlọ Ṣèyí Abíọ́dún Mákindé, àti gómìnà ìpínlẹ̀ Kwara ọlọ́lá jùlọ Abdulrahman Abdulrazak, pé kí wọ́n kìlọ̀ fún Aláàfin Ọ̀yọ́ nítorí pé òun wà ìbínú àwọn ní ìlú Ìlọrin. Ǹjẹ́ kí ni kábíyèsí kí ló ṣe fún àwọn ọ̀dọ́ ìlú Ìlọrin? Ó mà ní àbẹ̀wò tí kábíyèsí ṣe sí ìlú Jẹ́bà àti ìlú Ṣàwó tó wà ní ìpínlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Mòro ní ìpínlẹ̀ Kwara ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sí ẹ̀yìn. Ẹ sì rántí wípé lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn ẹni ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé ẹni ó ṣàbẹ̀wò sí ìlú Ṣàwó àti Jẹ́bà ní ìpínlẹ̀ Kwara. Àwọn ìlú méjèèjì yìí sì ní gbogbo ọmọ Yorùbá gbàgbọ́ pé wọ́n jẹ́ ojúlówó ilẹ̀ Yorùbá àti ìlú Yorùbá tí wọ́n fi ara wọn sí abẹ́ àṣẹ Emir ìlú Ìlọrin, Alhaji Zulu Gambari. Ṣá o, lẹ́yìn àbẹ̀wò Aláàfin sí ọba ìlú Ṣàwó àti Jẹ́bà, ìní ariwo máa sọ ní ìlú Ìlọrin, tí wọ́n sì ní ọ̀rọ̀ yìí kò dùn mọ́ ọ̀pọ̀ àwọn ọmọ Ìlọrin nínú, nítorí wọ́n gbàgbọ́ pé bóyá ìpàdé ọ̀tẹ̀ ni wọ́n lọ ṣe láti jẹ́ káwọn ọba náà kàn máa ṣe àrífín sí ìlú Ìlọrin àti ọba ìlú Ìlọrin. Eléyìí ló jẹ́ kí ẹgbẹ́ Ìlọrin Emirate Youth Development Association kàn fi àtẹ̀jáde síta láti ṣe ìkìlọ̀ fún Aláàfin Ọ̀yọ́ wípé kí kábíyèsí kí ó má ṣe ṣerú àbẹ̀wò bẹ́ẹ̀ mọ́. Wọn ní bó bá fẹ́ wá sí ìlú Jẹ́bà tàbí ìlú Ṣàwó tàbí ìlú kankan ní ìpínlẹ̀ Kwara, wọn ní nítorí pé Emir ìlú Ìlọrin ẹni ó jẹ́ olórí gbogbo ọba ní ìpínlẹ̀ Kwara, wọn ní ó ṣeé ṣe, ó yẹ kí ó lẹ́tọ̀ọ́ kí kábíyèsí kó kọ́kọ́ lọ gba àṣẹ lọ́dọ̀ Emir ìlú Ìlọrin kó tó wá ṣe irú àbẹ̀wò bẹ́ẹ̀, nítorí pé ẹni bá pọ́n nílé ìlà ń pọ́nlé. Bákan náà ni kí gómìnà Abdulrahman Abdulrazak àti Ṣèyí Mákindé ká kìlọ̀ fún Aláàfin láti má ṣe ṣe irú nǹkan tó ṣe mọ́. Bó tilẹ̀ jẹ́ pé kábíyèsí kò tiẹ̀ dá wọn lóhùn kórí tí wọ́n rò, ṣùgbọ́n táwọn ọmọ Yorùbá tó ti ń fún àwọn ọ̀dọ́ Ìlọrin náà lésì wípé wọn mọ nǹkan tó ń ṣe o. Kódà wọ́n ní kábíyèsí yóò tó tún àbẹ̀wò bẹ́ẹ̀ ṣe, nítorí pé lábẹ́ òfin ẹnìkan kò láṣẹ àti gbàṣẹ ọba láti dé ìlú tí ó bá wù ú, àti pé ìlú Ìlọrin àti ìpínlẹ̀ Kwara wọn ní Yorùbá òun náà ló ní, àti pé Aláàfin Ọ̀yọ́ gan ni ló ń ṣàkóso ẹ̀ láyé àtijọ́.